Ẹ káàárọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹ kú kàlẹ̀ ọmọ Yorùbá. Ṣé dáadáa ni mo bá yín o? Jíjáde ta jáde láàárọ̀ yà ní jáde lékúlé lọ́wọ́ o. Ayé ò ní fòkú wa ránṣẹ́ padà lé o. Á dára fún wa. Ara kì í ní ọlọ́kun, ara ò ní ní wá, ara kì í ní ọlọ́sàárọ̀ ò ní ní wá o. Ah, ọmọ Yorùbá, ẹ jẹ́ á kọ́ra wa lẹ́kọ̀ọ́. Ewé ọ̀dán, ewé ọ̀dán, ewé ọ̀dán. Ó ti sọ̀rọ̀ fún wa tó pọ̀ lérí igi ọ̀dán. Ah, àṣírí ń bẹ lára igi ọ̀dán o. Ọ̀dán oríṣiríṣi ló wá wà. Bá a ṣe ní ọ̀dán ìkì, a ní ọ̀dán irọ́ tó jẹ́ pé ibẹ̀ làwọn oníbàtà ti yọ irọ́. Ẹ gbọ́, ọ̀dán, igi ọ̀dán. Ẹ gbọ́, tùràrí tá a fi ewé ọ̀dán gún, tùràrí yìí dáa púpọ̀, tùràrí yìí dáa. Ìwọ tí wọ́n ń gbọ́n oore dànù lára rẹ, ìwọ tí wọ́n kì í fi nǹkan rere lọ, tó jẹ́ pé gbogbo ibi táwọn ẹgbẹ́ rẹ bá ń ṣe nǹkan rere, ọjà gbèsè lọ̀tá rẹ máa ń ná, wọ́n ló nídìí ẹ o. Ọtí gbọ́ báyìí, àbí wọ́n tó ní ilẹ̀ tó yẹ pé tó bá ti fẹ́ lórí ilẹ̀ yìí, wọ́n máa ń yí ẹ̀mí rẹ̀ gba bòmíì, tó yẹ pé tó bá náwó tán làákàyè rẹ kì í sọ, wọ́n ló ní sẹ́yìn. Ọ̀gbọ́ wọ́n tó yẹ pé tó bá gbé ọjà owó ribiribi dé, bó o fi san gbèsè tán tàbí kó bàjẹ́ mọ́lẹ̀ tán, ojú rẹ̀ kì í dá. Àbí kó jẹ́ pé ìgbà tó bá ní owó lọ́wọ́, bó o fi mu ọtí tán, làákàyè rẹ̀ kì í ṣeun rere, wọ́n ló ní tùràrí yìí. Tùràrí yìí dáa, ì máa gbọ́n aburú dànù fún èèyàn, ì máa gbé ire gidi, ì máa gbé wọlé fún ni. Ẹ bá mi tọ́jú ewé ọdán lọ́pọ̀lọpọ̀ yanturu. Tá a bá tiẹ̀ réwé ọdán àárín ọjà, tá a bá rí já òun dáa púpọ̀, tàbí rí ọdán àdúgbò táwọn èèyàn ń jókòó sábẹ́ rẹ̀. Ewé abìfà lọ́pọ̀lọpọ̀, ọ̀hún ewé tí jẹ́wé abìfà, ewé tètè pọnlá ní jẹ́wé abìfà o. Ewé sẹ́mọ lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀, ewé àtìká lára ẹ̀ para ẹ̀ àjàyọ̀ pọ̀. Ewé àkànnàmàgbò, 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 àtọ́jú ẹ̀ lọ́pọ̀. Ewé ikú pẹ̀rọ̀, ọmọ ewé tí jẹ́wé ikú pẹ̀rọ̀, ewé mi èṣù ní jẹ́wé ikú pẹ̀rọ̀ o. Èròjà tùràrí yìí pọ̀ díẹ̀, ọ̀pọ̀ díẹ̀. Ewé ẹyẹ ọ̀bà, òun náà ní jáde òfòlé, òun náà ní jẹ́ afẹ́ lóru. Ewé gbogbo àìdán onígun, ẹ̀rọ alámọ̀, ewé tábà, tábà jùkù kọ́ o, já tábà àbílẹ̀ ni o, tútù rẹ̀. Ewé kílẹ̀ ò fi mí ṣe, ewé má bọ̀ ọkọ̀ mọ̀ mi òríjínà, ewé túdè ègbò túdè, ewé apá apápá, ewé apá apádò. Apá yìí oríṣi méjì ni, ẹ bèrè lọ́wọ́ àwọn ọdẹ tàbáwọn àgbẹ̀ tàbáwọn tó bá jẹ́ rẹ́girẹ́gi, wọ́n ti dá ewé tí mo mú yìí mọ̀. Ewé apá apápá, ewé apá apádò, oríṣi méjì ni. Ìkarahun ìgbín lọ́pọ̀lọpọ̀ àtàwọn nǹkan kan, àtàwọn nǹkan kan, àtàwọn nǹkan kan. A bá pa gbogbo ẹ̀ pọ̀ tán, àtàwọn nǹkan kan, àwọn nǹkan kan tó kù tá a tún rà sí. Tá a bá gún gbogbo ẹ̀ pọ̀ tán, kódà tùràrí yìí ń bi tó le dé, Tí àwọn òjìji fìrí tí wọ́n bá wà nínú ilé tá a wà, yóò kó jáde fún yín. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ, yóò kó jáde. Kódà bí ìwọ ọkọ bá ń fin, bí ìyàwó rẹ̀ bá jẹ́ ẹlẹ́mìíkẹ́mìí, kò ní lè dúró nulẹ̀. Tàbí tí ọmọ yìí kan bá jẹ́ ẹlẹ́mìíkẹ́mìí, kò ní lè dúró nulẹ̀. Àwọn àgbàlagbà fi ń mú ẹlẹ́mìí òkùnkùn ní tùràrí yìí. Ayé mojúbà o, àti mayé, ayé ti mọ̀ wá o. Ọba òkè má jayé ọfà ayé hàn wá o. Tùràrí yìí dáa, ìmọ̀ agbanilọ́wọ́ ìyà ni. Tí èèyàn kan bá wà ní kọ̀kọ̀ tó gbára lé, tí ń fi ìyà kọ̀kọ̀ àti gbangba jẹ́ ọ́ tó o sì mọ̀, tọ́jọ́ pé òun lọ ń kẹ́dùn ọkàn rẹ lé lọ́wọ́, tó bá fi tùràrí yìí, tó bá jẹ́ lẹ́mìí òkùnkùn, àṣírí yóò tú. Tùràrí yìí. Àká pé ìwọ tó bá fẹ́ kàn sí Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, toró ní bá a ti ṣe é. A bá parí ẹ̀ tán, ilẹ̀ tó bá jẹ́ pé ilẹ̀ àbọ̀dé ni, tó bá jẹ́ pé tó bá débẹ̀ lóṣù yìí, ó tún dẹ̀yìn bí ọdún 2 kílà ká èrè ó tó yọ, lọ́ fi síbẹ̀. Àbílẹ̀ àkọ́pàtì tó bá yẹ kó náwó síbẹ̀, ọ̀tọ̀ níbi tó wọ́n ń bá lọ, lọ́ fi síbẹ̀. Tùràrí yìí da. Ibi tùràrí yìí tó wá dáa dé, bọ́yọ̀ onínáwó tó fẹ́ ṣe, ẹ ṣàgbìyànjú kẹfin lójú agbó ńbẹ̀, àbí wọ́n ra dáná síbì kan kó fin. Gbogbo ẹni tó bá lẹ́mìí burúkú tó fẹ́ wù níbi ìnáwó náà, yọ lọ fọwọ́ rẹ̀ sí rẹ̀ níwájú lọ́hùn ni. Àbí tẹ́ ẹ bá ní ọmọ tó fẹ́ ṣe fírídọ́ọ̀mù, pé káwọn ojúkójú ọmọ wọ̀ ọ́ lára, ẹni kọ́kọ́kọ́ fin láàárọ̀ kó tó lọ wẹ̀. Tùràrí yìí dáa o, ṣùgbọ́n Ọlọ́run alágbára tó dáyé tó dárun, Ọlọ́run lágbára jù ú lọ. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Tẹ́nìkan bá pè rẹ̀ lọ́mọ ọ̀dọ̀ àgbà, tẹ́ ẹ bá gbọ́ Lukman Ayédáre, kì í ṣèmi o, kì í ṣèmi. Tó láti Ìkòròdú garage, ẹ wọ mọ́tò tí ń lọ báyé kù, ẹ bọ́lẹ̀ ní Emily bus stop, Emily Street, number 50, lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà. Ṣùgbọ́n ẹ rí i pé kọ́ pé nọ́mbà mi náà kẹ́ ẹ tó wá. Tẹ́ ẹ bá pè mí, tẹ́ ẹ bá wá, ìrìn lásán lẹ́rìn o. Gba nọ́mbà yìí kọ́ márààrìn sọnù: +2348032983298. Tó bá ti pe nọ́mbà yẹn tí ò lọ, bá mi sọ̀rọ̀ lórí WhatsApp. Ẹni tó fẹ́ tọ́jú ara ẹ̀ nílànà ewé àtegbò nìkan ni kó bá mi sọ̀rọ̀. Àbọ̀ fẹ́ béèrè nípa ìrìn àjò ayé rẹ̀, ọ̀tán, kò sáyè béèrè o, kò jù bẹ́ẹ̀ lọ. Tó nọ́mbà orílẹ̀-èdè Benin: +2290154651928. Ọ̀gbọ́n dáadáa: +2290154651928. Dẹ́gà kọ̀lọ̀dọ́mi lórílẹ̀-èdè Benin. Wọ́n wọ mọ́tò tí ń lọ sí Tọ́pá, kọ́ bọ́lẹ̀ ní Túndé Motors ní ẹ̀yìn ọjà Dégà kan níbi wọ́n ń ta àṣẹkẹ́ báyìí, níbi wọ́n ń ta àṣẹkẹ́, kó béèrè pọ̀ àṣẹnìrí tó wà ńbẹ̀, inú ilé tó wà ńbẹ̀ ńbẹ̀ lọ́dọ̀ mi. Á dára fún wa. Tiwa lọ́lọ́run ó ṣe o, kò ní ṣe tọ̀tá wa o. Á dára fún wa. Lẹ́tọ̀ yìí bá dọ́dọ̀ yín, ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín. Ire o, ire o, ire kàbìtì.